Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run. Mo kí gbogbo oníṣẹ̀ṣe, mo kí gbogbo mùsùlùmí, mo kí gbogbo Kìrìsìtẹ́nì. Ọlọ́run Ọba Elédùmarè, ọmọ àfìsọ rẹ̀ sọ oníkálukú wa. Mo dẹ̀ kí brọ́dà mi Lábìbù Lágbàjì, kóríjẹ́ pẹ́ láyé. Ilé àtọ̀nà yín kò ní bàjẹ́, brọ́dà mi. Ẹ tí mọ̀ ṣe, àìní mọ̀ ṣe kò ní tọ́ sí yín. Ọlọ́run ò ní da wàhálà sínú ẹbí yín, sínú ara yín. A máa júnà, a máa júṣe fún yín láṣẹ Èdùmàrè. Wọ́n wá kí gbogbo ẹ̀yin àfáà Ìlọrin, gbogbo ẹ̀yin tí kíkí mi tọ́ sí, mo kí yín. Mo kí brọ́dà mi Òkúta Gidi, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ jẹ́ ọmọ ìlú Ìlọrin. Mo wá kí gbogbo àfáà ilẹ̀ Yorùbá lápapọ̀, mo kí gbogbo oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, mo kí gbogbo Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá. Ọlọ́run Ọba, Ọba Elédùmarè kò ní jẹ́ kílé àtọ̀nà ẹnì kankan wa kó bàjẹ́. Number one, tó bá ń ṣe ọ̀rọ̀ Ta lọ́lọ́run tó ṣẹlẹ̀, èmi ò kì í sọ̀rọ̀ lórí, mi ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. But ẹ̀yin àgbàlagbà náà ni wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pajẹ. Wọ́n bá dẹ̀ kó apá kan àdán, ó máa fi rọgí. Kò sí bó ṣe bí gbogbo ayé sì lè kẹ̀yìn síyàn tó, ó máa kó ẹnìkan tó máa dúró tíyàn. So kò sí wà tí Ta lọ́lọ́run lè wù, kò sírú nǹkan tó lè ṣe, ó máa kẹnìkan kú náà ni. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ká dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe. Wọ́n kú gbìyànjú, wọ́n kó àdó tì Ta lọ́lọ́run. Àgàrà ìdọ́lọ́run, àgàrà ò ní dá àwọn náà. Brọ́dà mi Lábìbù, brọ́dà mi, ẹ má bínú, because message kàn mí lára pé gbogbo bí brọ́dà mi Lábìbù ṣe ń gbìyànjú, gbogbo àwọn àfáà Ìlọrin tí wọ́n ń gbìyànjú láti free Ta lọ́lọ́run pé kó máa lọ lé láyọ̀ àtàláfíà, wọ́n dàbí pé èmi ni wọ́n tún rí pé mò ń tún sọ̀rọ̀ kò bá kùn gbé ọ̀rọ̀ mo tún sọ jáde. Kò ń ṣe bẹ́ẹ̀ lórí o, because gbogbo wa náà la wà lórí mídíà. Wọ́n dẹ̀ ní kó fi ọ̀bẹ kó fi géra ẹ wò kó tó fi gé ọmọ làkejì. Kò ní wu èmi náà kí n wà lórí mídíà kí n máa gbọ́ kó máa ṣépè fún mi, kó máa sọ̀rọ̀ burúkú sí mi, kí n dákẹ́ náà, wọn ò gbẹ́nu tèmi náà falágbàfọ̀. So tí n bá gbọ́ tí yẹn bá sọ̀rọ̀ sí mi, máa fún lésì náà. Mo ń ṣe bébì. Bẹ́ẹ̀ mẹ́sẹ̀jì kàn mí lára pé gbogbo gbìyànjú àwọn àáfàá Ìlọrin, kí má máa dárúkọ Lábìbù nìkan, kọ́mọ́ dàbí pé ń dálé apá kan sí ìrólé apá kan. Gbogbo àwọn àáfàá Ìlọrin wọ́n ń sọ̀rọ̀ pé admin Ta lọ́lọ́run ní tún rúná sí ọ̀rọ̀ mi ìrúná sọ̀rọ̀ o. Ìkan tèmi náà rí lórí mídíà tí wọ́n ń sọ nípa mi lójú kémi ní ó máa sọ̀rọ̀. Èmi ní ọdẹ sọmọ burúkú débẹ̀. Ọmọ mùsùlùmí ni mí náà. Bàbá tó bí bàbá mi mùsùlùmí ni, bàbá mi mùsùlùmí ni, ìyá mi mùsùlùmí ni. Bàbá tó bí bàbá bàbá mi ló jẹ́ onífá, olúwo ni. Wọ́n dẹ̀ ní tọmọdé ọba bá tán, abárọ̀bá, àrọ́bá dẹ̀ ní bàbá tán, abá dúkìá bàbá tó bí bàbá bàbá wa. So ìrìn àjò ló mú mi padà sínú ìṣẹ̀ṣe pé báwo mo ti fẹ́ ṣàpèjúwe ara mi fáwọn ọmọ mi lọ́jọ́ ọ̀la, báwo làwọn ọmọ mi ti fẹ́ ṣàpèjúwe ara wọn fáwọn àrọ́mọdọ́mọ tiwọn náà. Ìgbà tẹ́mi bá kẹ̀yìn sí àṣà àti ìṣe ti tèmi tí ń practice àṣà aláṣà, mi sà sọmọ Àràbù. A dẹ̀ gbélu àwọn Àràbù yìí, a rí pé àwọn people yìí wọn ò tẹ̀ nífẹ̀ẹ́ àwọn aláwọ̀ dúdú rárá. Even ní àná àbíjẹta, brọ́dà mi kan ṣe pè mí ní nílùú Libya pé báwọn ṣe parí iṣẹ́ táwọn close táwọn ń lọlé, àwọn ọlọ́pàá arrest àwọn. Wọ́n ṣe fi òun lẹ̀ ní pẹ̀lú owó iyebíye tí wọ́n gbà. Ẹnì kejì tọ́jọ́ mú wọn sì gbẹ lẹ́wọ̀n báyìí nílùú Libya. Tájọ jẹ́ the same Africa, ká dẹ̀ máa fara nira wa. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwa ń bẹ̀ nìyẹn. Gbogbo ìrírí ayé tá a rí wípé à yàtọ̀ sí pé a jẹ́ ọmọ Áfíríkà, ẹlẹ́sìn yìí, ẹ̀sìn mùsùlùmí tẹ̀ ẹ bá béèrè orúkọ mùsùlùmí ni, ẹ tún máa pè wá pé mùsùlùmí tiwa yíkìyíkì ni, wípé àgàbàgebè ni mùsùlùmí ti tiwa. Ẹ recognize wa àsìn ọmọ ìyá yín.
Tẹ́yìn àwọn fọ́ba dẹ̀ sọ fún wa, ẹ sọ pé mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá kan náà ni wá. Agbélu Libya rí appearance pé ọmọ ìyá kan náà ni wá. Adélu òyìnbó mi báyìí tó jẹ́ Christian country, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Òfin wọn, òfin ìlú yìí ni wọ́n fi ń dá ẹjọ́ wa. Tí òfin ìlú yìí bá ti ohun tó gbé ẹdẹ ìlú yìí, tí òfin ìlú yìí ọba ti support ẹ, o ní right láti padà sílùú rẹ, ọkọ̀ kúrò nílùú fún wọn. Bẹ́ẹ̀ ní Libya kò sí òfin kankan. Lọ́jíríà kò sí òfin kankan lórí àwọn aláwọ̀ dúdú yìí. Ìṣòro, problem la máa ń fèsì lọ́tún lọ́sì, problem la máa ń fèsì lọ́tún lọ́sì. Gbogbo nǹkan táwa náà rí nìyẹn tàbí wò ó pé à kí ló dé à ṣe bá ní sùn ká fa ní tẹ̀ya. Wọ́n dẹ̀ mọ̀ kọ́rọ̀ tí mò ń sọ yìí, gbogbo ọmọ Yorùbá tó bá gba Libya kọjá ló ní experience yìí. Ẹnì kẹ́kọ̀ọ́ sẹ́mi, gbogbo yín brother mi lẹ jẹ́. As far as we are concerned, we are all the same colour, we are all brother. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀sìn. And brother mi Lábìbù Lágbàjì, yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn, mo fi Ọlọ́run Ọba Elédùmarè mo fi búra, mo nífẹ̀ẹ́ Lábìbù Lágbàjì personal. Mo fi ọjọ́ tí wọ́n bí mi, tíyá mi bí mi sí ní ayé, mo fi búra. Ìfẹ́ Lábìbù Lágbàjì ó wà láyà mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ yàtọ̀. Mo dẹ̀ mọ̀ pé Ta lọ́lọ́run náà ó nífẹ̀ẹ́ Lábìbù Lágbàjì, because ìgbà ìta Ọlọ́run fi wà lára nì, bí àwàdà ló máa fi ń ṣe program fún Lábìbù Lágbàjì, bí eré, bí àwàdà. And Lábìbù Lágbàjì gangan ní ẹran ẹ̀fẹ́ lára. Ẹ jí ká jọ tẹ̀gàn kúrò ń bẹ̀, ká tún fi tẹ̀gàn sí. Lábìbù Lágbàjì gangan, ẹran ẹ̀fẹ́ ń bẹ lára brother yìí. And mo nífẹ̀ẹ́ rẹ̀, táwọn ọmọ pé Ọlọ́run náà nífẹ̀ẹ́ Lábìbù personal. Kí là ń bára wa jà fún? Ìlú òyìnbó la wà yìí, Christianity country ní Germany tẹ́mi wà yìí, Christian country ni. Kò sí ẹ̀sìn ọ̀hún tí ń bẹ lágbàáyé tí ò sí nílùú yìí. Kò sí ẹ̀sìn ọ̀hún tí ń bẹ ní àgbáyé tí ò sí nílùú Germany yìí. Ẹ̀sìn pọ̀ láyé náà, ẹ̀sìn tó wà láyé lé ní 1,000, because ẹ̀sìn lábẹ́ culture and tradition, wọ́n ti yọ ẹ̀sìn jáde. Wọ́n kálukú protect àṣà àti ṣe ẹni. Ìlú táwa wà yìí, àti Kìrìsìtẹ́nì ni, àti kinní kan ni, àti kinní kan, gbogbo ẹ̀sìn tó wà lágbàáyé, abẹ́ òfin ìlú yìí ni gbogbo wa wà. Mọ́ sí ẹ̀sìn kó fi disturb àdúgbò, mọ́ sí ẹ̀sìn kó fi affect neighbor rẹ. Sí ẹ̀sìn rẹ nínú yàrá ẹ. Tó bá ti fẹ́ jáde kúrò nínú yàrá rẹ, gbé ẹ̀sìn rẹ kalẹ̀ nínú ilé rẹ. Ohun tó ń ṣẹlẹ̀ ńlú yìí nìyẹn. Kí ló dé táwa fi ń filẹ̀ ayé nira wa lára? Mẹ́rẹ̀ sí wáyé mi ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ẹ lọ wo gbìgínní orí TikTok mi, boxing, tí bá rí nǹkan tó pa mílíọ̀nù àbí tí n bá ń ṣe fàájì, kí n post ẹ̀. Nǹkan tí mi máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run tẹ́kọ̀ lọ gbéyàn, tẹ́kọ̀ gbé sátìmọ́lé, tẹ́kọ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, kí ló dé? Síbílẹ̀ ayé yìí náà ní ẹsẹ̀ mẹ́fà náà ni síbílẹ̀ olúlàwà náà wà yìí. Irú ẹ̀ṣẹ̀ tàbí àpò òkè Ta lọ́lọ́run ṣẹ̀ nílùú tó lófin tí ń ṣiṣẹ́, tí wọ́n respect rule of law, irú ẹ̀ṣẹ̀ tí Ta lọ́lọ́run ṣẹ̀ yẹn, fine ló yẹ kó san. Kò yẹ kí Ta lọ́lọ́run ló wọ́n na wà ní police station. Ojú àwa náà ti rókun, ó ti rọ́ sànà. Nílùú tẹ́mi wà yìí, tí n bá ṣerú ẹ̀ṣẹ̀ yẹn nílùú yìí, pé kéèyàn bá ní lórúkọ jẹ́ àbí kéèyàn sọ̀rọ̀ burúkú sí yẹn, kó tó ń wá pọ̀lọ́pàá fún yẹn, màá yà san fine ni. Ohun tí ìlú òyìnbó fi ń tẹ̀síwájú nìyẹn. Fine ni wàá san. Tó bá wọ train, tó já ticket, ọ̀rá ticket, tó bá control bá dé, wọ́n fẹ́ ní Strafe ní, fine ni. Àwọn Yorùbá wà ní Germany, tó bá bù yẹn múlò kọ nílùú ìkọsọ fún yẹn pé wọ́n pa, tó bá pọlọ́pàá sí ẹ, wàá san fine ni, wọn ò ní tiẹ̀ mọ́lé, lẹ́tà ni wọ́n send sí ọ. Gbàpọ̀ lórúkọ ọ̀dẹ̀ ládírẹ́sì. Ẹ jí ká learn, ẹ jí ká ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá, ọmọ bàbá. Ẹ má jí ká fi ẹ̀sìn ká fi divide ara wa mú. Ẹ jájú ogun omi kógun ó sinmi. Brother mi Lábìbù Lágbàjì, mo appreciate gbogbo ẹ̀yin àfa lọ́rin. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ má bínú sí mi. Àkànbí Ọlọ́ba ló ń sọ̀rọ̀, aka admin Ta lọ́lọ́run. On behalf of Ta lọ́lọ́run, mo bẹ̀ yín, ẹ má bínú. Mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ má bínú. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Mo ṣẹlẹ̀ àbọ̀rú ẹ̀ làbọ̀yè fún gbogbo oníṣẹ̀ṣe àgbáyé.
Á túbà fún wa o, á ṣe Èdùmàrè.